Ẹ kú déédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Olùdásílẹ̀ àjọ ìlọsíwájú kan ti rọ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ró àwọn àgbẹ̀ lágbára sí i. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti rọ ìjọba àpapọ̀ láti pe ìpè pàjáwìrì nípínlẹ̀ Katsina àti Zamfara fún ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní àwọn ìpínlẹ̀ náà. Oníròkù ti ìlú Ìròkù ní ìjọba ìbílẹ̀ Ògùn ti rọ ìjọba ìpínlẹ̀ Ondo láti máa dẹ́kun fífi ipá yan ọba aládé fún ìlú Ìròkù ní ìlànà tí kò bá òfin mu. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU ti ṣe ìkìlọ̀ ìyanṣẹ́lódì fún ìjọba àpapọ̀ látàrí pé wọ́n kùnà láti mú ìlérí wọn ṣẹ. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Libya ti tẹ àwọn ọkùnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì fún kíkópa nínú ìwà ìdígunjalè lórílẹ̀-èdè náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti rọ ìjọba àpapọ̀ láti pe ìpè pàjáwìrì nípínlẹ̀ Katsina àti Zamfara láti gbógun ti ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní àwọn ìpínlẹ̀ náà. Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú náà Bọ́lájí Abdullahi ló sọ ọ́ di mímọ̀ lónìí nígbà tí ó farahàn bí àlejò lórí ìkànnì móhùnmáwòrán kan. Ó ní eléyìí kò túmọ̀ sí pé wọ́n fẹ́ yọ àwọn gómìnà nípínlẹ̀ náà, ṣùgbọ́n láti lè dá àlàáfíà padà sí àwọn ìpínlẹ̀ náà. Ó ní a gbọ́ wípé àwọn agbésùnmọ̀mí ti gba àwọn ìpínlẹ̀ náà tí wọ́n sì ń jí àwọn ènìyàn gbé pẹ̀lú kíkùn wọn bí ẹran. Ó ní tí ìjọba bá lè pe ìpè pàjáwìrì nípínlẹ̀ Rivers tí ẹ̀mí kankan kò sì sọnù, ó ní kí ló wá dé tí wọn ò lè pe ìpè pàjáwìrì nípínlẹ̀ Zamfara tí wọ́n ti ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójoojúmọ́. Lákòótán, agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú ADC fèsì sí ọ̀rọ̀ náà tí Ọ̀gágun Christopher Musa sọ lórí wípé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́ọ́ máa kọ́ ìjà láti dáàbò bo ara wọn. Ó ní ìjọba gangan òun náà ni ó yẹ kí wọ́n kọ́kọ́ dáàbò bo ará ìlú. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà ASUU ti ṣe ìkìlọ̀ ìyanṣẹ́lódì fún ìjọba àpapọ̀ látàrí pé wọ́n kùnà láti mú ìlérí wọn ṣẹ, pàápàá jùlọ àdéhùn ti ọdún 2009 eléyìí tó yẹ kí ìjọba máa ṣàyẹ̀wò rẹ̀ ní ọdún mẹ́ta mẹ́ta, ṣùgbọ́n wọn kò ṣe nǹkan kan lórí rẹ̀. Wọ́n ní owó àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga náà ni ó ti dúró sójú kan bí omi adágún láti bí ọdún 16 sẹ́yìn àti àwọn owó mìíràn náà tí wọn kò san. Bákan náà, àwọn ilé ẹ̀kọ́ gíga kò ní ìní owó tó péye àti òmìnira láti ṣàkóso àwọn iṣẹ́ wọn fúnra wọn. Alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìlọrin, Amòye Alex Àkànmú ló fi ọ̀rọ̀ yìí léde lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ lónìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé òun náà ni ó ṣokùnfà bí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń di tálákà sí ní àfiwé sí àwọn akẹgbẹ́ wọn lápapọ̀. Lákòótán, ẹgbẹ́ náà ti rọ ìjọba àpapọ̀ láti san gbogbo owó tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ní kíákíá. Olùdásílẹ̀ àjọ ìlọsíwájú kan, Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí ti rọ ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ró àwọn àgbẹ̀ lágbára sí i kí oúnjẹ lè pọ̀ sí i lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó gbóríyìn fún Ààrẹ Tinubu lórí gbèdéke eléyìí tí ó gbélé kíkó èso orí jáde. Ó ní eléyìí náà ni yóò ṣe ìwúrí fún iṣẹ́ agbègbè tí yóò sì jẹ́ iyì fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, ó rọ gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún láti ró àwọn àgbẹ̀ lágbára ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àwọn irinṣẹ́ kí ìpínlẹ̀ náà lè pèsè oúnjẹ púpọ̀.
Ó fi ọ̀rọ̀ yìí léde lásìkò ìgbà tí ó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbẹ̀ nílùú Abẹ́òkúta lánàá òde yìí. Ó sọ di mímọ̀ wípé òun ò sọ pé kí ìjọba fún àwọn àgbẹ̀ nílẹ̀ o, nítorí wọ́n ti ní ilẹ̀ wọn, ṣùgbọ́n kí ìjọba fún wọn ní irinṣẹ́ eléyìí tí yóò mú iṣẹ́ rọrùn fún àwọn àgbẹ̀. Baálẹ̀ àwọn àgbẹ̀ nípínlẹ̀ Ògùn, Fóhùnọlá Àjàní náà ló sọ di mímọ̀ wípé àwọn olóṣèlú nìkan ni wọ́n máa ń jẹ àǹfààní ìrónilágbára ìjọba. Lákòótán, Ọ̀túnba Ṣẹ́gun ti rọ Ààrẹ Tinubu àti Ọmọọba Dàpọ̀ Abíọ́dún láti ró àwọn àgbẹ̀ lágbára. Oníròkú ti ìlú Ìròkù ní ìjọba ìbílẹ̀ Ògùn Waterside, Ọba Buhari Ọlá Balógun ló ti rọ ìjọba ìpínlẹ̀ Ondo láti máa dẹ́kun fífi ipá yan ọba aládé fún ìlú Ìròkù ní ìlànà tí kò bá òfin mu, àti pé ìlú náà ló jẹ́ ti ìpínlẹ̀ Ògùn tí kò sí lábẹ́ ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ondo pé tí wọn kò bá dẹ́kun irúfẹ́ ìgbésẹ̀ yìí, ó ṣeéṣe kó fa làásìgbò láàárín ìlú àti àwọn ọ̀dọ́ ìlú náà, àti pé àwọn ènìyàn kan tí Ọ̀gbẹ́ni Ìdòwú Akínjìrìn léwájú fún pẹ̀lú àtìlẹ́yìn àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń dúnkookò mọ́ àwọn ará ìlú láti yan ọba ní ìlànà tí kò bá òfin mu. Ọba Ọlá Balógun wá pe àwọn aláṣẹ àjọ elétò ààbò àti ìjọba láti dá sí ọ̀rọ̀ náà kó tó di ariwo eléyìí tí ó lè mú ewu púpọ̀ dání láàárín ìlú. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Libya ti tẹ àwọn ọkùnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì fún ẹ̀sùn kíkópa nínú ìwà ìdígunjalè ní orílẹ̀-èdè náà. Wọ́n ní àwọn afurasí náà tí wọn kò ní ìwé ìgbélùú ni wọ́n fọwọ́ òfin gbé ní ọjọ́ 25 oṣù kẹjọ ọdún tí a wà yìí, lẹ́yìn ìgbà tí wọ́n ká wọn nínú ẹ̀rọ akáwòrán-sílẹ̀ CCTV wípé wọ́n ń ja ilé ìtajà kan lólè. Wọ́n ní àwọn àjọ elétò ààbò kan tí wọ́n ṣọ́ wọn ló sọ di mímọ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe sọ, wọ́n ní àwọn afurasí yìí ni wọ́n ti kópa nínú ọ̀pọ̀ iṣẹ́ ìbàjẹ́ bíi ṣíṣọ́ ọkọ̀ ọlọ́kọ̀ kí wọ́n sì jà wọ́n lólè tàbí kí wọ́n gba owó lọ́wọ́ wọn. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Tripoli ní orílẹ̀-èdè Libya ti gbé àwọn afurasí arákùnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà lọ sí ilé-ẹjọ́. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olùdásílẹ̀ àjọ ìlọsíwájú kan ti rọ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ró àwọn àgbẹ̀ lágbára sí i. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti rọ ìjọba àpapọ̀ láti pe ìpè pàjáwìrì nípínlẹ̀ Katsina àti Zamfara fún ètò ààbò tó mẹ́hẹ ní àwọn ìpínlẹ̀ náà. Oníròkú ti ìlú Ìròkù ní ìjọba ìbílẹ̀ Ògùn ti rọ ìjọba ìpínlẹ̀ Ondo láti máa dẹ́kun fífi ipá yan ọba aládé fún ìlú Ìròkù ní ìlànà tí kò bá òfin mu. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU ti ṣe ìkìlọ̀ ìyanṣẹ́lódì fún ìjọba àpapọ̀ látàrí pé wọ́n kùnà láti mú ìlérí wọn ṣẹ. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Libya ti tẹ àwọn ọkùnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì fún kíkópa nínú ìwà ìdígunjalè lórílẹ̀-èdè náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.